Ìbéèrè ńlá. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré, wọ́n kọ́ tiwa lẹ́ẹ̀kan, so mo fẹ́ sáré parí message. Ìbéèrè ńlá fún gbogbo ọmọ Yorùbá l'Amẹ́ríkà, ní London, Asian countries, Arab countries, Europe, I don't know, ẹ̀yin ti Malaysia, ẹ̀yin ti Dubai. Ìbéèrè ńlá, ẹ jọ̀ọ́, ẹ já béèrè lọ́wọ́ ara wa. Tó bá mọ̀ kọ́ ọmọ Yorùbá ní ẹni o, tó mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kàn ẹ́, ẹ já béèrè wa ní question yẹn jọ. Ìbéèrè ńlá, ìbéèrè ńlá ni mo pè. Ìbéèrè ńlá, ìbéèrè ńlá, ìbéèrè ńlá, ìbéèrè ńlá. Tó bá sọ pé politics, a mọ̀ pé à ń gbàdúrà, à ń gba Ọlọ́run gbọ́ fún Yorùbá country o. Mo mọ̀, mi ò gbàgbé o. A mọ̀ wípé à ń gba Ọlọ́run gbọ́ fún country tiwa, pé kọ́ Ọlọ́run kó liberate wa lórí ilẹ̀ wa, ká má ṣe bí ẹrú. Ọ̀dọ̀ wa ló ti ń rí nǹkan àlìmọ́nì tó pọ̀ jù, ṣùgbọ́n àwa là ń mọ ìnira jù. Bọ́ ṣe kówó kò ńlẹ̀ táwọn èèyàn tiwa tí a ò rówó ná, àwọn ìran kan ń náwó. So àwa ń gbàdúrà fún ìtura wípé nínú ìlú wa, káwa má máa fi owó wa ra owó tí a ná, à ń fi owó ra owó tí nínú ìlú wa. Àwa sọ pé Olúwa, ilé ìtógẹ́, a ò fẹ́ rú ẹ̀ mọ́. But ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè wa ní ìbéèrè mẹ́ta yìí ná. Àwọn èèyàn mẹ́ta kan ń bẹ ńlẹ̀ Yorùbá. Ara wọn ni bàbá tí màá dárúkọ láìpẹ́ yìí, but ẹ jẹ́ n kọ́kọ́ sọ ní politics lọ́wọ́lọ́wọ́, ta ló ń gbọ́ lókè? Yálà àwọn kan sọ pé ó mọ̀ ọ́ ṣe, yálà àwọn kan sọ pé kò mọ̀ ọ́ ṣe, yálà àwọn kan sọ pé ó gba wájú ilé wọlé, yálà àwọn kan sọ pé ó gbẹ̀yìn kùlé jáde, I don't know, àbó gbẹ̀yìn kùlé wọlé náà dẹ̀ ni ó yọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ gbọ́, ní political level, yálà ó gba ọ̀nà funfun, ó gbọ̀nà dúdú, yálà wọ́n gbé fún o, wọ́n fẹ́ gba padà lọ́wọ́ ẹ o, yálà ó ti débẹ̀ o, yálà ó kù díẹ̀ kó débẹ̀ o, yálà wọ́n ti búra fún, wọ́n fẹ́ búra fún o, wọ́n máa rí bú wọn ní bú. Ẹ gbọ́, ta la rí ní politics nílẹ̀ Yorùbá for now tí ìdá ẹ̀ tó ń kọná? Gbogbo alamọ̀ yìí pé bàbá Tinubu lè máa dárúkọ. Ok, ẹ má gbàgbé pé à ń lépa ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé pé ìtẹ̀síwájú òmìnira ilẹ̀ Yorùbá ó ń lọ lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan agara ń dá wọn, àwọn kan ṣubú lẹ́bàá ọ̀nà, they fall on the wayside, but àwọn kan sì wà tọ́lọ́run sì ní kó máa tẹ̀síwájú. Ẹ lè má rí wọn ń ta o, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń báṣẹ́ lọ, táwọn tó dẹ̀ wá ń ta dẹ̀ mọ̀ wọ́n. Ìyájógun omi, mo kí yín o, Yétí Queen. Ẹ jẹ́ sáré parí program tí mo fẹ́ ṣe iná. I really enjoy program tẹ́ ṣe pẹ̀lú àwọn brother wa Ọmọlúkà o. Ẹ kú òun mà. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Now, bàbá Tinubu ń sìn ní Yorùbá ní gẹ́gẹ́ bí politician tó lucky. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, jọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀ jọ. Ok, now, tó bá sọ pé ogun dé, ogun ṣẹlẹ̀, positive revolution sì ṣẹlẹ̀ nílùú, ta ni a lè pè lórí ogun náà pé tó máa ṣíwájú ogun nílẹ̀ Yorùbá ni mò ń sọ o, nílẹ̀ Yorùbá ni mò ń sọ o. Gẹ́gẹ́ bí ìlànà ètò ilẹ̀ Yorùbá, ta ló yẹ kọ́kọ́kọ́ pè legally, legitimately, tí ò ní ẹja ń bá kan, tí ò lọ́tẹ̀, àfẹn tó wá fẹ́ ṣe jura ẹ̀ lọ? Ta ló máa pè? Wọ́n á pè Ìbà Gani Adams. Ó di méjì o. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá sọ pé legitimately, tí ariwo ò pọ̀ lórí ẹ̀, tí wọ́n lè sọ pé, tí wọ́n ní sọ pé ẹ wọ́n ṣe lóòótọ́, wọ́n ṣe ń gbà kan, but ibi báyìí ni wọ́n ti dúró, ẹ àti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, wọ́n ní ká sì ṣe sùúrù, tó máa sọ, tó máa yànnàná ẹ̀, tó máa sọ sàn án lẹ́sẹ̀kẹsẹ̀, tó máa yànnàná ẹ̀ pé ó gbé documentation dání. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ẹ kò jọ original, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ẹ original ni. Màmá yẹn dẹ̀ sọ̀rọ̀ kan, màmá yẹn ní ẹ tiẹ̀ máa gbọ́. Tá a bá gbọ́ original, ẹ̀yin tẹ̀ sọ pé original, tẹ́ bá rí fake gan ṣe dámọ̀ kábọ̀sì bọ́ sí original. Tó bá gbé original náà fún wọn yẹn, ò lè mọ̀ kan tó wà nínú ẹ̀ torí kò lè yé yín. Màmá yẹn sọ bẹ́ẹ̀, and I think it's a point. Thank you, sir. Now, ẹ mọ̀ pé táwọn lọ́ọ̀yà bá ń sọ̀rọ̀, lawyer terms, Ó yàtọ̀ sí àwa ọmọ ìyá aláta, ìyá elépo, ìyá onírú, ìyá oníyọ̀. Èdè tiwa tún yàtọ̀. Báwọn alóore nínú ìjọ, báwọn àfáà bọ́ ṣe ní èdè tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀, táwọn ti gbòòrò ayé náà ṣe ní èdè tó máa ń pè, tó máa dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe rí láàrin àwọn tó jẹ́ ọ̀mọ̀wé. A nídìí ọ̀mọ̀wé lórí ọ̀rọ̀ yìí, a nídìí àwọn jagunjagun, a dẹ̀ nídìí àwọn tó mọ òṣèlú. Ṣùgbọ́n wọn ò fẹ́ kí èdè àwọn mẹ́tẹ̀ẹ̀ta kó jọra. Àwa tó tún wá ń jà fún lókè náà, wọn ò fẹ́ kí èdè gbogbo wa kó jọra láti fẹ́ràn wọn tàbí láti support wọn. Báwo la ṣe wá fẹ́ bọ́? A dẹ̀ ń gbọ́ wípé àwọn UK, àwọn America, àwọn Japan, wọ́n wọ Nàìjíríà, wọ́n ń wọlé Yorùbá gidigidi pàṣípàṣí. Wọ́n dẹ̀ ń kó wa ní wúrà, wọ́n ń kó wa ní gold. Wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gba gbogbo oko, wọ́n fi màálù jẹ ko, wọ́n bà nǹkan jẹ́, wọ́n tún pààyàn, wọ́n dẹ̀ ń lé àwọn èèyàn wa, wọ́n lé àwọn èèyàn wa kúrò nínú oko, wọ́n gbalẹ̀ oko. A dẹ̀ fẹ́ kó stop, a dẹ̀ ń bẹ lọ́run lé lórí. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí, àwọn kan ń kọ etí ikú, wọ́n ń kọ ẹ̀yìn sí wọn. Nínú politics for now, àwọn tó gbọ́n tó mọ̀ ṣe ju bàbá wa Tinubu lọ, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, but bàbá Tinubu là ń gbóhùn ẹ̀ for now. Orúkọ ẹ̀, àwọn agbára tó wà ló ń pariwo ń sìn. Yálà àwọn èèyàn fẹ́, wọn ò fẹ́, orúkọ ẹ̀ ló ń pariwo ń sìn. Ok, àwọn èèyàn ò gba tiẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, àwọn díẹ̀ gba tiẹ̀. Ìbà Gani Adams, èmi láwọn fídíò kan lọ́wọ́ tó yẹ pé tí n bá play sí àyà àwọn ẹlòmíà já. Ee, ẹ ṣe ìyá mi, ẹ̀yin olóyìnbó, àwọn olóyìnbó ti dé, àwọn ìyá lọ́ọ̀yà ti bẹ̀rẹ̀. Wọ́n ní kì í ṣe Japan, pé China. Thank you. Inú gbólà àgbẹ̀ lèmi, àgbẹ̀ àti wòlíì oko, ẹ má bínú. Wọ́n ń wọ ilẹ̀ wa. A máa gba màmá yéésì láàyè bóyá bíi 10 minutes tàbí 15 minutes ńjọ́ kan, màá kàn dákẹ́, wọ́n kàn lecture wa kẹ́ ẹ lè mọ ibi tí ogun ti dé ẹnu bodè ilẹ̀ Yorùbá. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn tí ó jẹ́ akíkanjú wa, à ń pa wọ́n tì. Tí mi bá dẹ̀ ṣe mistake, a ò kì í forgive ẹ̀, a máa ń fẹ́ tẹ̀ pa kó kú síbẹ̀. Ìgbà wo la fẹ́ rẹ̀ ń tó máa dúró? Àwọn fídíò kan wà táwọn èèyàn ti ba ojú Ìbà Gani Adams jẹ́ bí ẹni pé kó kú kó má sí mọ́. Òun dẹ̀ ni generalismo for now tá a lè tọ́ka sí. Kẹ́ lè mọ̀ pé àwọn people yìí, àwọn òyìnbó yẹn, àwọn náà ń ṣoògùn. Àwọn Fúlàní yẹn, àwọn náà ń ṣoògùn, wọ́n lóògùn. Àṣàsí ló dẹ̀ pọ̀ jù nínú ògùn wọn. Àwa gbọ́dọ̀ jẹ́ kéde wọn kó dì wá. Wọ́n ròyìn débi pé airport wa tó wà nílẹ̀ Yorùbá, àwọn èèyàn wa kọ́ ló ń control ẹ̀ mọ́. Ẹ gbà wá.
Níbo là ń lọ gan?
Kí lẹ rí sà?
Mo níbo là ń lọ gan?
Ah, ó yà mí lẹ́nu o. La fi gbọ́dọ̀ sáré ni mo fi ń pariwo, àwa kì í ṣe hooligans. We are registered organization. We believe in our culture, we believe in power of prayer, and we believe in our Ifatology, we believe in our Yoruba history, and we believe in practicing them as the Lord enable us. Ẹ má jà àríbi tí a ò ti dá. Mi ò lè parí message ilé ni torí pé mo gbọ́dọ̀ lọ dá àwọn kankan lóhùn báyìí, mo gbọ́dọ̀ lọ yanjú àwọn kankan báyìí. Ẹ wo orú bàbá Tinubu sí, nǹkan táwọn ń fèsì ní tiwọn kò tiẹ̀ tó bá sọ pé àwọn ará China kan wọ́n ń kó wa ní gold, wọ́n tiẹ̀ lè rí tí wọ́n gbọ́n sí, torí n tó wà lọ́rùn bàbá yẹn for now kò kéré. Àwọn Àtíkù ní is either you claim me as the president or you call me and Tinubu back to do the revolt. Kọ́ tó àwọn pè báwọn fẹ́ túnbò yẹn dì, àwọn fà wọ́n. Òbí ní irọ́lẹ̀ ń paṣẹ, Tinubu ò wọlé, èmi ni mo wọlé, ìbò mi lẹ́gbẹ́ fún Òbí náà fà wọ́n. Àwọn ọmọ Yorùbá tí báwọn náà lóun fẹ́ lọ fún, yálà àwa ló fẹ́ lọ fún o, yálà àwa náà tún fẹ́ lọ fún o, yálà àwọn kan gbà o, yálà àwọn kan ò gbà o, yálà àwọn máa mọ̀ ọ́ ṣe o, yálà àwọn tún máa mọ̀ ọ́ ṣe o. Àwọn ọmọ Yorùbá náà sọ pé ah, orúkọ bàbá yẹn ń rùn létí àwọn. Ìbà Gani Adams, gbogbo èèyàn kan ló gba tiwọn. Gbọ́ la fẹ́ ráyè prepare fún nǹkan tó ń bọ̀. Ìgbà tí bàbá Májàsọ́lá náà tún dé, eégún burúkú abita pólì lẹ́yìn. Bàbá, má bínú sọmọ ẹ òjò o, ẹ wọ̀n pọ̀ rẹ ni wá. Ẹ má dá àwọn ẹlẹ́gàn lóhùn o. Pé mi ò tẹ̀lé wọn kò sọ pé mi ò wà pẹ̀lú yín o. Pé mi dẹ̀ ń ṣàdúrà pẹ̀lú màmá Onítìrí kò sọ pé bóyá mo jẹ́jú yín àbí kò láéláé. Ẹ̀yin náà mọ̀ pé mi ò ní fẹ́ ṣerú ẹ̀.
Tẹ́ bá yà sí rí nǹkan kan tó rí yín lójú, ẹ ṣáà rọra bí mi. Ẹ má jẹ́ káwọn lọ́tẹ̀, àwọn dàgbòrú tí ò fẹ́ kí nǹkan da.
Àwọn tí wọ́n fẹ́ kí
Kílẹ̀ rí, brother mi?
Àwọn dàgbòrú náà sọ kí sọ.
Ẹ̀hẹ́n, so ẹ má jẹ́ káwọn dàgbòrú kọ́ máa sọ̀rọ̀ tèmi létí. Nǹkan tí n bá sọ ni mo sọ. Nǹkan tí n bá dẹ̀ sọ, màá dúró ti pé àìsàn, ẹ má bínú o, ẹ lè má like ẹ o, but èmi sọ bẹ́ẹ̀ torí nǹkan tí mo rí nìyẹn. But later, tó yá, tó bá yá, ọ̀rọ̀ yẹn á preach rẹ̀. Ọlọ́run mi dá mi lójú débẹ̀, mi ò mọ nǹkan kan o, ọ̀tọ̀ Ọlọ́run mi dá mi lójú débẹ̀ pé mi ò ní parọ́ nǹkan tí mi ò rí. Now, Baba Tinubu ló lead politics nílẹ̀ Yorùbá for now. Now, olórí ológun ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams ni. Now, ẹni tá a sì rí vividly pé ó gbé document dání pé tọ́rọ̀ bá tiẹ̀ dógun, tó bá dìjà, tó bá dọ̀tẹ̀, tó bá di wàhálà, tá a bá jà, tá a bá ṣẹ́gun, àwọn nǹkan wo la ní tá a máa fi jẹ́ káwọn òyìnbó mọ ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a bá dé, ibi tá a ń bá lọ? Ẹni tá a rí torúkọ ẹ̀ ń halẹ̀, tó ń pariwo lọ́wọ́lọ́wọ́, tó gbé dání, Màmá Onítìrí ni. Yálà àwọn èèyàn ń gbé ṣépè o, yálà wọ́n súre fún o, ẹni tó gbé nǹkan kan jáde ṣá pé document rèé, wọ́n ní certificate o, wọ́n ń ṣe ọmọ bẹ́ẹ̀ ń gbòòrò, ẹ má fìyà jẹ wọ́n o.
Ọmọ Yorùbá náà mọ̀, àwọn náà sọ mọ́rọ̀ tán sọ.
Kí lẹ wí? Ó dà pé lẹ fẹ́ sọ̀rọ̀.
Mo láwọn àwọn ọmọ Yorùbá náà mọ̀ lọ́pọ̀lọpọ̀, gbogbo ibi tá a dé, wọ́n láwọn mọ̀ pé òótọ́ ni màmá gbé dání.
Àwọn ọmọ Yorùbá náà mọ̀.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ìyẹn la máa yanjú, á wà lórí ẹ̀.
Kò jẹ́ bó ṣe jẹ́, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Ẹ̀yọ̀ mi, kí lẹ wí? Wọ́n ní this man has already come out yesterday, our father Adams, bóyá Gani Adams, Gani Adams ló fẹ́ sọ wọ́n. Àdúgbò dàkú èmi náà rí fìrífìrí ẹ̀. Kenny Adela ni wọ́n ní interim government now now, I beg all our hunters, warriors and traditional. Ẹ ṣeun, ẹ kú ohun ẹ̀dẹ̀kú, àdúrà, àdúrà wa gbà, àmì Ọlọ́run á fún wa ṣe. Láfi sọ pé a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan, a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan, torí àwọn ò ní lajú sílẹ̀ káwọn ọmọ ológo wa bọ́ síwájú, ká tó wá rí pé àwọn ọmọ ológo ló tún gbẹ̀yìn jáde sí wọn pé bo lẹ̀ ń lọ, ó wá di pàkìràkìtà, ọmọ ológo wa ń bọ́ ọmọ ológo jà, kò ní ṣẹlẹ̀. Ah, mo ti ń rí àwọn signal yẹn, mo ní láti lọ túnra mú kí n tún padà wá. Àwájọ́ ta máa gba àwọn ọmọ mi wá láàyè Queen Yeti, torí wọ́n ń sọ àwọn nǹkan kan tó ní agbára, àwọn message yẹn ní agbára. Tábàárẹ̀ ní kápá rẹ́rìn àjànàkú kọjá, mo rí nǹkan fìrí o, ẹ̀yin èèyàn mi.
Bàbá, ẹ jẹ́ kó yé gbogbo àwọn Yorùbá o, ọ̀rọ̀ tó wà ní kẹ́nìkan má bẹ́ẹ̀ ní kankan jà.
Ẹ tún ti fẹ́ wàásù nìyẹn o, ó yẹ gbà, ẹ bá wọn sọ.
Òdodo ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kẹ́nìkan má bẹ́ẹ̀ ní kankan jà àti a bá mọ̀ pé à ń níbi tá à ń lọ. Láwa tá a wà nílé ní o, tá a wà níbí ilẹ̀ mi sọ.
Ká gúrùmù ara wa.
Gbogbo wa, ok, irú pàdé tá a ṣe lánàá, bó ṣe gbọ́dọ̀ lọ náà nìyẹn. Àtúnṣe tó bá wà bẹ̀lẹ̀ ká ṣe o, ṣùgbọ́n pé ẹni bá ibi tó bá wà, àwa rẹ̀ dà ń lọ ni, à ń lọ ni, àṣà ìsákòmí tá a wà yìí. Ṣé ká sá lọ ni? Ìwọ la fẹ́ kọ́ máa ti yàwó sí, ìwọ la fẹ́ sá lọ. Ṣùgbọ́n pé kẹ́nìkan máa wá pàfin lóyìnbó fáwa yẹn làwa ò ní fẹ́. Ibi tá à ń lọ, ká mọ̀ straight. Ikú kan ló máa pẹ̀lẹ́ láyé. Ikú kan ló máa àdèlè dúró kẹ́nìkan máa wá dóyàwó tèmi lójú mi, èmi ò ní gbà. Wọ́n á pa mí kó tó ṣe irú ẹ̀ ní wàláì Ọlọ́run.
Tàbí kọ́ máa rá àwọn ìyá àgbàlagbà, kọ́ máa rẹ́ wọn lọ́rùn.
Mi ò ní gbà yẹn o. Ikú kan ló máa pẹ̀dá o. Oúnjẹ kan lè dá máa jẹ tí kò ní jẹ mímọ́, omi kan lè dá máa mu tí kò ní mú mímọ́, ìrìn àjò kan lè dá máa rìn tí kò ní rìn mímọ́. Ṣùgbọ́n kò tí tiwa ò tí yà. Ilẹ̀ Yorùbá ìwọ̀n nígbà lẹ́yìn tèmi àti gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa báyìí, ilẹ̀ Yorùbá ìwọ̀n nígbà lẹ́yìn. Ẹ gbàgbé, àwa ń lọ, kò sí dúró, kò sí dúró. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo èyí tí ẹ̀ fi tinútinú ṣe ọ̀rọ̀ ọmọ Yorùbá yìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní sunkún, ẹ̀ ní sunkún, ọkàn yín á balẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọ̀bẹ nìkan jà o, ṣùgbọ́n téèyàn bá sọ̀rọ̀ òdì bí ó ṣe tọ́, àwa máa fún un lésì ní títí wa nìyẹn. Èyí tí ibi táwa lọ làwa ń lọ, torí àwa kọ́ ni iṣẹ́ tí ilẹ̀ alálẹ̀ Yorùbá rán wa là ń jẹ́ o. Bẹ́ẹ̀ ni, tálawa kí làwa jẹ́? Àwa ò jẹ́ nǹkan kan. Ìwọ tí Ọlọ́run bá fi sípò kan tó bá ní kò sí bí ó ṣe jẹ́, Ọlọ́run á tún gbé ẹnu míì tí kò tú ẹ dìde, á ṣe kéni, á dáhùn fún un. Ṣùgbọ́n káyọ̀ máa fojú pẹ́ nìkan rẹ, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ní agbára Ọlọ́run, gbogbo wa la máa ilẹ̀ Yorùbá ojú wa ló máa ṣe, kò ní sẹ́yìn gbogbo wa àtàwọn ọmọ tá a bí lágbára Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn ṣe.
Mo kí wa o, mo fẹ́ kẹ́ gbọ́ message kan ni o, mò ń bọ̀, ẹ̀jọ̀.
Bí nǹkan ṣe ń lọ, àwọn tí ò fẹ́ kí àwọn.
Bóyá mo máa padà fún program yìí ni, bọ̀ mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan. Bóyá máa padà fún program yìí ni, torí àwọn nǹkan kan wà níbí tó yẹ kí gbogbo wa gbọ́.
Sorry, sorry. Bàbá mi, àpótí ẹ̀rí, ẹjọ́ tẹ́ bá gbọ́ message mi, ẹ kàn jẹ́ kí n mọ̀, ẹ kàn lè ṣe hi. Ṣe rí, tá a bá ń dúró pé ẹ tí ó bá sí olóyè Sunday Igboho, that means pé olóyè Igboho ó julẹ̀ Yorùbá lọ.
Ẹ má bínú, mi sọ pé tí bàbá wa, brọ́dà mi ewé dọ́gbọ́n yìí tí wọ́n sọ mo right 100% torí.
Ẹ jẹ́ kí n lọ arrange. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn message kan, màá farabalẹ̀ lọ arrange ẹ̀. Bí mo ṣe sọ fún wa, oríṣiríṣi message là ń gbọ́, oríṣiríṣi voice note, but èmi ò mọ̀ ṣe kí n máa gbé voice note kí n máa lò. Èyí tó bá dá ń bẹ̀ lèmi máa mú ká lò, ká jọ fi kọ́gbọ́n, ká fi mọ way forward. So mo fẹ́ play voice kan fún wa, bọ̀ kò ní jálẹ̀, màá padà play ẹ̀ later. But ibi tí mo rán ọ̀rọ̀ wá sílẹ̀ ni pé ẹ má jẹ ẹ̀yin tẹ̀lé jẹ́ ẹlẹgbẹ́ mi tájọ wà nílé lórí ọ̀rọ̀ struggle yìí, ẹ jẹ́ káwa náà lọ jára mọ́ṣẹ́. Ẹ jẹ́ káwa náà ká jára mọ́ nǹkan ọ̀rọ̀ oko wa, ìtẹ̀síwájú, ká má wojú èèyàn fowó, ká má wojú èèyàn ká tó jẹun, ká tó lè ṣe nǹkan kan. Mo gbọ́ message kan tó ń sọ pé àwọn kan wípé wọ́n sọ̀rọ̀ sí wọn gan o, ẹnìkan dẹ̀ ló ń sọ̀rọ̀ sí wọn, wá kó ogun wọn pọ̀ bọ̀. Mi ò fẹ́ ká lọ sí inú message yẹn, but nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé àwọn tó bá láwọn jagunjagun, àbí tó bá láwọn ọlọ́dẹ, àbí tó bá sọ pé àwọn àgbẹ̀, a dẹ̀ sọ pé a fẹ́ gba àwọn oko wa padà, aláàláwọn tí a lè fi àyà gba ọta àbọ̀n pé kí a máa jẹ wá. Ìta fi máa sọ wípé a lè ṣe báyìí, a lè ṣe báyìí. Àwọn méjì mẹ́ta tó bá ràn wá lọ́wọ́, tó bá support wa, tó bá gbàgbọ́ nǹkan tá a ṣe, nǹkan tó bá ṣe, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n rí ibi tí a ti ń sin adìyẹ wa tá à ń sọ. Ẹ ká bẹ̀rẹ̀ àgbẹ̀ yẹn, kọ́ rí àwọn ilé tá a kọ́ táwọn ọlọ́dẹ ń wà, bó jẹ́ ẹyọkan, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta, kọ́ rí pé àwọn ọlọ́dẹ ń sun àwọn inú igbó yẹn lóòótọ́, ká fi hàn wọ́n kó eléyìí ò ń sọ̀rọ̀ ọjà pé igbó báyìí o, nílùú báyìí o, àwọn ọdẹ wa wà ń bẹ̀.
Irú àgbè bẹ́ẹ̀, Fúlàní ò ní wọbẹ̀. Kò sí bó ṣe.
Kò sí Fúlàní tó fẹ́ wọbẹ̀, àwọn gbọ́n sá.
Tó bẹ́ẹ̀.
Bọ̀ wà tẹ́fà kan sọ pé ẹ alọ́ nugbó, ẹ alọ́ ṣe kíní kan nugbó, ẹ tẹ́kọ̀ọ́ ń sọ bẹ́ẹ̀.
Ìyẹn kọ́ la fẹ́ jẹ o.
Wọ́n lè pè yín hooligans o, lọ́fi sọ pé àwọn kan pé hooligans ni wọ́n.
Àwa fi ń dáko ni. Gbogbo agbègbè tá a bá wọ̀, wọ́n máa dáko síbẹ̀, bí oko iṣu, bí oko
So bọ́tọ́ bá rí àwọn nǹkan tí à ń ṣe, oko ṣu wọn lélẹ́yìí, àwọn lọ́ni àwọn òbúkọ tó wà nílẹ̀ yẹn, àwọn lọ́ni àwò tó wà nílẹ̀ yẹn, wọn ò ní fẹ́ fogun lọ. Tó bá ń gbógun bọ̀, wọ́n á dúró pé àwọn èèyàn wà ń bì tọ́tẹ̀ nípa àwọn tó wà ń bẹ̀, wọn ò dúró lásán. Ẹnu ti pọ̀ ju o. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ẹnu báyìí. Màá tún padà wá, mò ń bọ̀, mi ò tí ì dé. Mo kí gbogbo wa o. Àdúrà wa pé méjì lónìí, wọn lọ́jọ́ 7 ní ká fi gbà á. Ẹ jẹ́ á múra Sunday tó ń bọ̀, a tún máa ṣe iṣẹ́ májẹ̀mú kan, a tún máa gbégbá ọpẹ́. Gbogbo ọmọ Yorùbá tó gbọ́ mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, èmi ò lọ́ta lẹ́nìkan. Àdúrà wa fún yín ní Tàgbẹ̀tọ́lọ́dẹ Májẹ̀mú Adúláwọ̀ Foundation, látẹnu mi wòlíì àpótí ẹ̀ àti gbogbo àwọn tó gbàgbọ́ nínú ìpè májẹ̀mú mi, tàdẹ̀jọ́ ń fìfẹ́ bára wa rìnrìn àjò yìí. Mo sọ wípé a ò ní kó wa lẹ́rú nídìí ẹrú wa, ogun àtẹ̀yìnjà kò ní jà wá lábẹ́ bó tilẹ̀ ń kórí ègún ìrandíran. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́, tẹ́ ṣàmì àdúrà, tẹ́ ṣe àbúrọ́kàsí, kò ní wọlé yín, kò ní wọlé mi, kò ní jà lórí ọmọ yín. Tó bá tiẹ̀ ti ń jà lórí ọmọ tàbí ìran tèmi tiẹ̀, ó dórí èmi àti ẹ, ó parẹ́, ó dópin. Àlàáfíà fún gbogbo ènìyàn. Ẹ ṣé o.